Nígbà tá a bẹ̀rẹ̀ ẹ, Yorùbá gbọ́dọ̀ dá wà ní kíta kìsà lónìí ẹ̀. Ó ní bí Yorùbá bá dá wà lónìí, ó ní 50 ọdún tí ìjà náà máa jà láàrin ara wọn. Ṣé pé kò bójú mu.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́, tí a bá gba Yorùbá Nation, ẹ gbọ́, sí ìjà la máa máa bára wa jà tá à ní fúnra wa ní fọkànbalẹ̀, tí pé èmi mo fẹ́ jọba, èmi lọ́ba kan, àbí èmi ni èmi lólórí ọba, àbí èmi ni èmi ló yẹ kẹ́ wá máa gbàṣẹ lẹ́nu ẹ̀. Wọ́n ní tí a bá gba Odùduwà pé ìjà la máa máa jà nílẹ̀ Yorùbá. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí àwọn bàbá yìí, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká dá dúró. Bá a ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, constitution 1999 constitution is not for the Yorùbás, kò ṣe fún Yorùbá. So I belong sí Yorùbá, sí Nàìjíríà. Ká lọ dá dúró ló dáa. Tá a bá sì dá dúró, àmọ́ bí tá à ń lọ.
Tẹ́ ẹ bá fún Yorùbá lómìnira kan dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ní 50 ọdún ìjà ni wọ́n máa máa jà láàrin ara wọn. Dípò ká dojúkọ ìdàgbàsókè, ká dẹ̀ máa ronú ọjọ́ iwájú àwọn ọmọ wa. Èmi jọ èèwọ̀ tó mi là ń ṣe tí ò nítumọ̀. Ẹgbẹ́ kan wà tó gbọ́dọ̀ máa gbẹnu sọ fún ẹ̀yà wa. Ó ṣeni láàánú pé Afẹ́nifẹ́re ti pín sí méjì. Afẹ́nifẹ́re a gbé sílẹ̀ fún Yorùbá ni, kì í ṣe fún ẹ̀yà míì. A ti rí ó ṣẹlẹ̀ sí wa nìkan bí ọdún 4 5 sẹ́yìn. Mo dẹ̀ kígbe ńgbà náà pé èmi ò fẹ́ kán fowó ránṣẹ́ sákàǹtì mi mọ́. Ẹ já sí àkáǹtì, owó tó bá ń bọ̀ kó máa wọlé síbẹ̀. Owó tá a bá fẹ́ lò ká lọ gbà lákàǹtì, nǹkan tá a bá fẹ́ lò fún ká sọ. Tó bá dẹ̀ di òpin ọdún, àwọn tó máa ń yẹ̀wé wò, àwọn auditors kan yẹ̀ wò.
Ṣé ẹ ṣì nígbàgbọ́ wípé Yorùbá lè dá dúró?
Àwọn nǹkan kan láti lọ ṣáájú ká tó lè máa sọ̀rọ̀ pé ká dá dúró. Ẹ wo aáwọ̀ tó ń lọ láàrin àwọn ọba wa. Ok, ṣé tá a bá dá wà, ṣé káwọn ọba tó kán túbọ̀ lè dojú ìjà kọra wọn? A gbọ́dọ̀ ní ẹ̀mí ìfẹ́ àti ìṣọ̀kan. Ó ṣe pàtàkì. Láìsí yẹn o, ẹ̀yà tí ò tó wa gan-an á fọwọ́ rẹ́ wa mú. Tí Bísí Àkàndé ló sọ nìkan bí ọdún 5 àbí 6 sẹ́yìn. Nígbà tá a bẹ̀rẹ̀ ẹ, Yorùbá gbọ́dọ̀ dá wà ní kíta kìsà lónìí ẹ̀. Ó ní bí Yorùbá bá dá wà lónìí, ó ní 50 ọdún tí ìjà náà máa jà láàrin ara wọn. Bá àwọn ìyá mi Òṣòlòǹgà arógbáṣọ má balẹ̀. Mo júbà àwọn orí adé ilẹ̀ Yorùbá. Mo sì júbà gbogbo àwọn akọni tí wọ́n ti kọjá lọ. Mo tún júbà àwọn tí wọ́n ṣì wà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ṣètò bí Yorùbá ó ṣe dára. Ọlọ́run á jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dáa. Ẹ kúlé, ẹ ṣé.
Níbi ọdún mélòó kan sẹ́yìn, gbogbo nǹkan sú àwọn ọmọ Yorùbá, tó fi jẹ́ pé àwọn tó wà lókè òkun ni o àtàwọn tó wà nílẹ̀ yìí, wọ́n ń panú pọ̀ pariwo pé kí Yorùbá ó dá dúró. Wọ́n sì ń sáré ẹ̀ nígbà yẹn. Ó fẹ́ẹ̀ má sọ ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá gidi tí yóò sọ pé kò wu òun kí Yorùbá ó gbòmìnira nígbà yẹn pẹ̀lú bó ṣe ń gbóná girigiri. Ṣàdédé nìrẹ̀wẹ̀sì ọkàn bẹ̀rẹ̀ sí í báwọn èèyàn tí wọ́n ń jáwọ́ nínú pípè fún òmìnira Yorùbá. Kí lẹ rò pó fà á?
Ẹ ṣé púpọ̀, akẹ́kọ̀ọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹnu wa òkò náà ni. Kí Yorùbá tó kán dá dúró, ká dá dúró, ká ní a fẹ́ dá dúró. Ṣùgbọ́n ẹnu wa òkò, Yorùbá ló ṣe Yorùbá, Yorùbá ló ṣe Awólọ́wọ̀, Yorùbá ló ṣe gbogbo àwọn tó jẹ́ pé ó jẹ́ ká lè di èèyàn ní Nàìjíríà. Ìjà tí Awólọ́wọ̀ jà níjọ́ kínní, a realize ẹ̀ títí di bá ṣe wà yìí. Ṣùgbọ́n à ń jẹ ọlá ẹ̀. A fẹ́ dá dúró. Àwọn tó wà ní òkè òkun, àwọn kan tó ń pariwo a fẹ́ dá dúró, tó fẹ́ dá dúró, a ti fẹ́ẹ̀ débẹ̀. Ṣùgbọ́n à ń jẹra wa lẹ́sẹ̀, à ń jẹra wa, a mọ ibi tá à ń lọ torí ọ̀rọ̀ owó. Epo ó dá wàhálà lẹ̀. Àwọn tí ó yẹ kán lajú sí nǹkan tí àwa Yorùbá fẹ́, wọ́n di etí wọn, wọ́n di ẹni tó yẹ pé kò wọ́n fẹ́ mọ̀ ju pé tara wọn nìkan ni wọ́n fẹ́. Wọn tí ọ̀rọ̀ Yorùbá ò ṣe bọ́ sí nìyẹn. Ṣùgbọ́n sìn nísìnyí tá a sì ti mọ ibi tá à ń lọ, Yorùbá Nation, tá a bá lè mú, then a máa ní autonomy ara wa, a máa mọ bá ṣe máa decide pẹ̀lú ara wa. Tá a bá ní ọlọ́pàá tiwa, tá a bá ní gbogbo nǹkan tiwa, Tí Yorùbá bá dá dúró, àpẹẹrẹ la máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn Nigerians, torí ọpọlọ ni wá, orí wa pé àìmọye nǹkan la máa achieve. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí nítorí pé àwọn Yorùbá wọn tó fẹ́ jẹ kò jẹ́ kọ́gbọ́n. So Yorùbá nation, ká máa bẹ̀ wọ́n ni pé ẹ jẹ́ ká dá dúró. Bá ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, constitution 1999 constitution is not for the Yorùbás, kò ṣe fún Yorùbá. Nísìnyí tá a bá ní constitution ti wá, a sì máa mú ẹsẹ̀ tá a máa fi mọ̀ pé àsìkò ti tó láti dá dúró. Ṣùgbọ́n ká máa tẹ̀lé àwọn constitution tó ṣe fún Haúsá, tó ṣe fún Fúlàní inú. Ẹ wo military wa, logo pẹpẹ Haúsá ló fi kọ́. So I belong sí Yorùbá, sí Nàìjíríà. Ká lọ dá dúró ló dáa. Tá a bá sì dá dúró, àmọ́ ibi tá à ń lọ.
Tó ti ń farahàn pé à ń rí fèrèfèrè ibi à ń lọ gan nílẹ̀ Yorùbá.
Mi ò rò pé a tí ì mọ ibi tá à ń lọ. Ó ṣeni láàánú láti sọ bẹ́ẹ̀, torí pé gbogbo rúkèrúdò tó ń lọ lọ́wọ́lọ́wọ́, pàápàá láàrin àwọn ọba wa, kò jẹ́ kéèyàn lè fọwọ́ sọ̀yà pé a mọ ibi tá à ń lọ àbí a tiẹ̀ mọ kí la fẹ́. Torí èmi jù ọ́, ìwọ ò jù mí tó ń lọ láàrin àwọn ọba, nǹkan ìtìjú ni fáwọn ọmọ Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ó ń kò jẹ́ ká mọ ibi tá a wà, kò dẹ̀ jẹ́ ká lè fọwọ́ sọ̀yà ibi tá à ń lọ. Torí ìgbà kan à ń sọ̀rọ̀ pé Yorùbá fẹ́ wà lómìnira. Tí tá a bá wà lómìnira, ṣé nǹkan tá a fẹ́ máa ṣe náà nìyí? Ṣé nǹkan tá a fẹ́ máa ṣe nìyí? Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ti ìjà agbára ní nǹkan bí ọdún 6 sẹ́yìn, mo rántí alàgbà kan sọ, ó ní tẹ́ ẹ bá fún Yorùbá lómìnira kan dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ní 50 ọdún ìjà ni wọ́n máa máa jà láàrin ara wọn. Ah, mo kọ́ kíní ẹ bí mi nú pé irú ọ̀rọ̀ nínú wo lélẹ̀. Ṣùgbọ́n ìrírí mi láti bí ọdún 5 ó jẹ́ kí n rí pé òótọ́ làlàgbà yẹn sọ. Tá a bá dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ah, ìjà lámọ̀já, a lè fàádọ́ta ọdún jà ṣé lórí pé èmi làgbà, ìwọ làbúrò, èmi kọ́ lẹ́yìn àbúrò, èmi làgbà. Ayé sì ń lọ. Dípò ká dojúkọ ìdàgbàsókè, ká dẹ̀ máa ronú ọjọ́ iwájú àwọn ọmọ wa, èmi jọ ìwọ tó mi là ń ṣe tí ò nítumọ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Orí ògo àtẹ̀yìnwá là ń dúró lé.
Orí ògo àtẹ̀yìnwá la dúró lé. Ó sì ti ń lọ díẹ̀díẹ̀ torí àti ẹ̀kọ́ àwọn ọmọ pàápàá nípa ògo àtẹ̀yìnwá yìí. Ọmọ míì tẹ́ bá bí bóyá Èkó ni wọ́n ń gbé, tẹ́ bá bí pé ńbo nílùú yín, ó lè dárúkọ ìlú ẹ̀. Ǹjẹ́ ò ló débẹ̀ kẹ́yìn? À, á lóun ò débẹ̀ rí o. Àbí kó sọ pé ẹ̀ẹ̀kan lọ́dún làwọn máa ń lọ ńgbà kérésì. Pé ńbo lágboolé yín, kò tiẹ̀ mọ̀. Kí loríkì yín, kò lè sọ. Torí náà, ògo yẹn tá a bá ṣọ́ra, ó ti ń lọ, ó ti ń lọ. A gbọ́dọ̀ kíyèsára. Ìjọba ò tún wá ṣe dáadáa lásìkò tí wọ́n dá ẹ̀kọ́ ìmọ̀ nípa ìtàn tí wọ́n dá dúró. Nǹkan burúkú jáì ni. Torí ẹni tí ò bá mọ ìtàn ìran ẹ̀, ó túmọ̀ sí pé kò mọ ibi tó ti ń bọ̀, kò sì wá tún mọ ibi tóun ń lọ. Ó kàn wà ní Gbunduku.
gbunduku. Nígbà ayé Awólọ́wọ̀, bó ṣe rí lára àwọn èèyàn nígbà náà a ò lè sọ. Ṣùgbọ́n ṣá, nígbà tí Awólọ́wọ̀ kú, àwọn ohun tó ṣe é lẹ̀, à ń jẹ̀gbádùn ẹ̀. Àwọn gómìnà wa ń jẹ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àwa ń rí wọn. Ohun tí wọ́n ṣe gan-an ó ń ṣòro láti máa rí tọ́ka sí, torí kí wọ́n tó kúrò nípò, ohun míì tí wọ́n ṣe ti bàjẹ́. Kí ni ìwòye yín nípa èyí? Ṣé ìran wa ní n tí yóò fi lẹ̀ fáwọn ọmọ tí ń bọ̀?
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, iṣẹ́ tó ṣe lọ́jọ́ òun, iṣẹ́ ńlá ni.
Nínú iṣẹ́ tó ṣe sílẹ̀ Yorùbá, mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Àwa yìí la ní àǹfààní láti jẹ ọlá ìwé ọ̀fẹ́. Àìmọye àwọn tí wọ́n jẹ ọlá ilé ìwé ọ̀fẹ́, wọ́n pọ̀. Even lára àwọn gọ́vùnà, àwọn tí wọ́n fẹ́, gbogbo wọn lọ́jọ́ lẹ́yìn, gbogbo àwọn tó sì ń tẹ̀lé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà yẹn. Àwa Yorùbá, a ní ìdá tí kóra wa ní ìjánu, nítorí pé nígbà tá a bá wo àwọn tó ń tẹ̀lé Awólọ́wọ̀ ńgbà yẹn, èmi ní Bọ́lá Ìgè, èmi ní bí la fẹ́ kà, mo ti sọ lẹ́ẹ̀kan ibi tá à ń lọ bá a ṣe ń wò ó lọ́ọ̀kan ni. Ṣùgbọ́n àwa Yorùbá, a ní ìdí àti parapọ̀ láti débẹ̀, torí tá a bá parapọ̀, a ní débẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó kọ́ àìmọye. Ẹ wo irú kòkó tó jẹ́ pé tá à ń jẹ ọlẹ́ lénìí kí epo tó dé. Àwọn Yorùbá, a mọ ibi tá à ń lọ. Mélòó mélòó ni tí Awólọ́wọ̀ ṣe tí a mọ̀ títí dìsín pé à ń jẹ ọlẹ́ ẹ̀ ní Nàìjíríà? Bọ́ àwa Yorùbá, a jẹ́ kí Awólọ́wọ̀ kó dé ibi tó fẹ́ dé láti mú àwọn Yorùbá kó dúró gbọ̀ngbọ̀n. A mọ ibi tá à ń lọ, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, ó di dandan ká parapọ̀ láti múra wa dání láti dé ibi tá à ń lọ.
Níbi ọdún mélòó kan sẹ́yìn, ẹ̀yin àti àwọn àgbààgbà Yorùbá mi, ẹ̀ ń sáré òmìnira fún ìran Yorùbá. Kí ló sọ yín jí tàbí ta yín nídìí kan láti lè gbé ọ̀rọ̀ Yorùbá rúgbà yẹn?
A rí i pé láìsí àní-àní, ìjọba tó wà lóde ńgbà náà, wọ́n ń yan Yorùbá jẹ, wọ́n ń fìyà jẹ wá. Tí wọ́n bá yànyàn sípò, kì í sábà kan Yorùbá. Wàhálà ti wá dé ilẹ̀ Yorùbá tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Àti ẹ̀ ti lọ láti ìlú kan sí kejì, ó di wàhálà, torí àwọn agbésùnmọ̀mí wọ́n ti wá gbàlú kan, wọ́n gba oko, wọ́n gba títì. Làá wò pé eléyìí ò bójú mu. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi náà fara gbá ń bẹ̀ rí, torí mò ń bọ̀ ńjọ́ kan, mo ṣe ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni nínú ọgbà yìí. Mo dẹ̀ ní láti ṣèdánwò fáwọn ọmọ láago 12. Mò ń bọ̀ láti Ọ̀yọ́, so mo bá wò pé kí n súré gba Ìwó jáde sí Gbọ̀ngán, mo pé Kúta, ilé ogbó nǹkan nǹkan. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kàn déédéé kígbe, mi ì lè sọ bí ta dé pàtó nítorí ojúgbó ni, tó ní ìbọn, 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 ìbọn lọ́sàn-án gangan. Ìgbà tí máa wò ó, mo rí àwọn Fúlàní kan ti kẹ́bọn mọ́ láti dúró. Ká ṣáà má fọ̀rọ̀ gùn, obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ṣe léṣe lẹ́yìn ẹ̀gbẹ́ ojú mọ́ láti di ọwọ́ kan nu wọn mú. Inú wa bí wọn náà bá yí sọ́dọ̀ mi, mọ́ láti dọ̀bálẹ̀ ni pé kán má lè ta mí bọ̀n. Ni wọ́n sọ pé àwọn pa ọ́, we go kill you. Èmi náà sọ pé, "In the name of Jesus, you won't kill me." Wọ́n bẹ̀rẹ̀ sí gbá mi ní Ẹ̀ wọ́n fún mi ní ẹ̀fásẹ̀ ní hà.
ẹ̀fọn à.
Fún bí ìṣẹ́jú 10 ni mo wà nílẹ̀ ńbẹ̀. Wọ́n ti kó ogun tó wà nínú mọ́tò, wọ́n tún wá lù wá. Nígbà yá tí wọ́n ní ká máa lọ pàápàá, bí ìgbà téèyàn rákò sínú mọ́tò ni. Ilé ìwòsàn mo dorí kọ, tí mo lọ ṣàyẹ̀wò ara àti pé kán ṣe ìtọ́jú arábìnrin tí wọ́n gbá ní ojú. So ní bá wò pé ah, ẹ̀gbin leléyìí ní ìlú tán bí èèyàn, káwọn kan máa fi irú ìyà báyìí jẹ èèyàn. La fi wá wò pé ah ah, báyìí pé àá dá wà ní ká kúkú dá wà, kí irú eléyìí kán máa wáyé mọ́. Èmi náà ti fara gbá ń bẹ̀, fara gbá ń bẹ̀.
Nígbà tẹ́ dìde ìgbésẹ̀ yìí, àwọn ìrírí wo lẹ ní? Torí nígbà náà, ẹ̀yin bàbá Bánjí Akíntóyè àtàwọn míì, ẹ jọ ń fọwọ́sowọ́pọ̀ fún pé kí Yorùbá ó lè dá dúró. Àwọn ìrírí wo lẹ ní, ẹ̀kọ́ wo ló sì farahàn nínú ẹ̀?
Mi ò ní fẹ́ sọ púpọ̀ nípa ẹ̀, kó má di pé kó má dàbí ẹni pé èèyàn ń bu ẹnu àtẹ́ lu àwọn tá a ti jíjọ ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo ṣàkíyèsí ni pé Àjọṣepọ̀ wa kò dán mọ́rán. Ení èkejì, ó dàbí ẹni pé nǹkan tá a gbé lọ́wọ́ pàápàá àṣòótọ́. Àwọn mi ò ní fẹ́ sọ jù yẹn lọ.
Nígbà yẹn tẹ́ bẹ̀rẹ̀, ṣé ẹ rí àmì wípé bí a bá múra sí i, Yorùbá yóò gba òmìnira? Kí làwọn nǹkan tẹ́ ẹ wò pé Yorùbá lè ṣe nígbà yẹn láti fi gba òmìnira? Ṣé ojú tẹ́ fi ń wò ó ńgbà yẹn náà lẹ ṣì fi ń wò ó dìsìn?
Ṣe rí gbà yẹn, tó wáyé pé a mú bó ṣe yẹ ká mú, bó ṣe ṣe ká gba òmìnira yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló fẹ́ràn Yorùbá torí àṣà wa àti èdè wa. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tó wá yẹ ká gbé, à gbé. A jókòó sójú kan, à ń sọ̀rọ̀, à káàkiri lọ bá wọn tí wọ́n ṣetán láti ràn wá lọ́wọ́. Ṣé wọn pé wọ́n ní ẹlẹ́rù ló ń ké ọ̀fẹ́?
Bẹ́ẹ̀ni.
So ńgbà tá a ti lọ síbi àwọn ibi tó yẹ ká lọ, ká fi tó wọn létí, tó yẹ pé àwọn dẹ̀ ti ṣetán láti ràn wá lọ́wọ́, wọ́n pé ó sú àwọn náà. Gẹ́gẹ́ mo ṣe sọ, bóyá kò tí ì tásìkò láti sọ̀rọ̀ púpọ̀. Torí ṣùgbọ́n ńgbà tí èèyàn wá ń lọ, tó di pé ọ̀rọ̀ ìbò wá ń súnmọ́lé, tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jáwé olúborí nínú ẹgbẹ́ APC gẹ́gẹ́ bí olùdíje, ibẹ̀ lèmi ti wò pé ó mà dàbí ẹni pé nǹkan tá à ń wá, ọlọ́mọ ti gbéyàn dìde tí ó gbà fún wa. Torí kán tó dìbò yẹn lèmi ti wá padà wálé. Torí nǹkan tó kọ́kọ́ dùn mọ́ mi nínú ni pé àwọn ìṣòro tó dojúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ńgbà náà púpọ̀, tẹ́ bá rántí. Ìgbà yẹn náà láwọn ń pààrọ̀ náírà, kò sépo, kò sí kinní kan. Tẹ́ bá rántí, òun náà sọ, ó ní tó bá wù yín kẹ́ pa náírà láró, kẹ́ képo kúrò ńlẹ̀, ó ní àá dìbò, àá sì wọlé. Ó sọ̀rọ̀ akin. Ṣe rí ọ̀rọ̀ akin tó sọ yẹn ló dùn mí nínú, torí èmi fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ akin, kó máa sọ̀rọ̀ bíi ẹni tó dára ẹ̀ lójú pé a kì í ṣerú, àjọ ní orílẹ̀-èdè náà ni. Tí n bá ní mo fẹ́ nǹkan tí ò tako òfin, ẹ̀tọ́ mi ni pé kí n lépa ẹ̀. Mo dẹ̀ rí pé àwọn ìgbésẹ̀ tó gbé, ó wúyàn lórí, ó wú èmi lórí gẹ́gẹ́ bí ẹnìkan, ó wú èmi lórí. Nígbà tí a dẹ̀ délé, tá a rí bí bò ṣe lọ tó dẹ̀ wọlé, ó dàbí pé Ọlọ́run ti ń dáhùn àdúrà wa Yorùbá o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kò dàbí ẹni pa a mọ̀, torí nígbà míì Ọlọ́run máa ń dáhùn àdúrà èèyàn téèyàn kì í mọ̀, téèyàn dẹ̀ sì máa máa kígbe, ṣùgbọ́n Ọlọ́run ti dáhùn. Àwa ló kù ká wá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Bàbá ní abojú wẹ̀yìn nígbà tí Yorùbá wà láàyè ọ̀tọ̀, gbígbà pé a fẹ́ lè sọ pé ó dá dúró náà ní lábẹ́ Nàìjíríà, ìyẹn ayé Western Region tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ń darí ẹ̀ ńgbà yẹn. Yorùbá wà nípò adarí, Yorùbá wà nípò òkè, Yorùbá ń léwájú. Ṣùgbọ́n báyìí, gbogbo ń tá a fi ń léwájú la ti fi ń dèrò ẹ̀yìn. Ọ̀pọ̀ ń wò ó pé tó bá jẹ́ pé Yorùbá lè irú ipò tí Nàìjíríà wà ńgbà yẹn, pé kí a pín in bíi tìgbà náà sí ẹkùnjẹkùn, pé bóyá ìran ìyá tún gòkè àgbà.
Ẹ má gbàgbé pé Ẹ má gbàgbé pé gbà yẹn náà, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ní àtakò gidigidi o nílẹ̀ Yorùbá pàápàá.
Ṣó lè ṣeé ṣe bẹ́ẹ̀?
Lára wọn ni àwọn Adégòkè Adélábù àpọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó yẹ pé dípò kan ṣẹgbẹ́ ọlọ́pàá, ẹgbẹ́ alákòókò náà ń ṣe, àwọn bíi Fádáhùnsí, àwọn bíi Olówófòyèkú. Ó ní àtakò gidigidi. Ọlọ́run kàn tì í lẹ́yìn ni, Ọlọ́run ràn lọ́wọ́ ni. Ok, ìgbà tó lóun fẹ́ jẹ ààrẹ, àwọn náà takò jù? Ṣé wọn Yorùbá náà ni? Mo rò pé gbà yẹn bóyá kò yé Abíọ́lá. Abíọ́lá ná owó ẹ̀ láti rí pé Awólọ́wọ̀ ò débẹ̀. So nǹkan tèmi bá sọ ni pé ká tiẹ̀ kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa ná. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè kó wọ̀. Ìjà tó ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá, Ó lọ́wọ́ àwọn ará òkè ọya nínú, ṣùgbọ́n ó jẹ́ pé nǹkan kan ti wà kó rí pé àwọn èèyàn ráyè wọlé.
Ògiri lanu.
Ó lanu. Tó gbọdọ̀ bá lanu, aláǹgbá ò lè wọ̀. Àwa ni ká ṣera wa lọ́kan, ká ṣera lóṣùṣù ọwọ̀. So ó jẹ́ pé region ni o, ó jẹ́ nǹkan tó bá jẹ́ o. Wọ́n ní àgbájọ ọwọ́ òun la fi ń sọ̀yà. Tá a bá ṣera wa lọ́kan, a máa ṣòro dojúkọ. A pọ̀ gan. Tá a bá ní ká wo gan, ó fẹ́ jẹ́ pé ẹ̀yà Yorùbá ló pọ̀ jù ní Nàìjíríà. Àwọn tí wọ́n sọ pé láfíríkà ẹ̀yà Yorùbá ló pọ̀ jù. Ṣùgbọ́n bá a ṣe pọ̀ tó yìí, tá a bá ní ìṣọ̀kan, tá a sì nífẹ̀ẹ́ ara wa, Ọlọ́run má sọ wá dèrò ẹ̀yìn.
Lánàá ni àwọn ẹgbẹ́ kan kóra wọn jọ, wọ́n ní àpapọ̀ ọmọ ẹgbẹ́ Yorùbá Oòduà lágbàáyé, pé ẹ̀yin làwọn fẹ́ fi ṣe bàbá ìsàlẹ̀ àwọn. Nínú kíkan sí ní látọ̀dọ̀ wọn sí yín, kí lẹ rò pé wọ́n gbé lérí, kí sì làfojúsùn wọn?
Mo rò pé nǹkan tó jẹ wọ́n lógún ni pé bí ìyà ò ṣe ní jẹ Yorùbá. So wọ́n wò pé ẹgbẹ́ kan wà tó gbọ́dọ̀ máa gbẹnu sọ fún ẹ̀yà wa. Ó ṣe ní láàánú pé Afẹ́nifẹ́re ti pín sí méjì. Àwọn kan dípò kí wọ́n kàn máa wá ìlọsíwájú Yorùbá, ìlọsíwájú ẹ̀yà míì ló jẹ wọ́n lógún. Torí Afẹ́nifẹ́re a gbé sílẹ̀ fún Yorùbá ni, kì í ṣe fún ẹ̀yà míì. Gbogbo àwọn ẹ̀yà yòókù náà ni wọ́n ní ẹgbẹ́ tiwọn. Ẹgbẹ́ yìí ó lè máa gbẹnusọ fún Yorùbá pé tí gbogbo èèyàn á fi mọ̀ pé Yorùbá tiẹ̀ ní ohùn. Torí ńgbà tí Afẹ́nifẹ́re wà ní ọ̀kan, tí Afẹ́nifẹ́re bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo Yorùbá nìkan ni wọ́n máa ń fetí sí, gbogbo Nàìjíríà ni. Ìgbà táwa bẹ̀rẹ̀ òṣèlú ní 1980s, mo rántí dáadáa, wọ́n bá rán wa lọ́dọ̀ àwọn Lulu Briggs àtàwọn tán wà ní East ńgbà náà, nǹkan tó máa ń bi wá ní pé kí ni Afẹ́nifẹ́re sọ? Àá sọ fún wọn pé nǹkan táwọn bàbá wa sọ nìyí, àwọn ni wọ́n rán wa sí yín, nǹkan tán sọ, nǹkan tán sọ nìyí, kò burú. Báyìí pé nǹkan táfẹ́nifẹ́re sọ nìyẹn, àwọn ti gbà pé Yorùbá ló ń sọ̀rọ̀. Lénìí, ẹgbẹ́ wo ló wà bẹ́ẹ̀ ta lè sọ pé tó bá ti sọ̀rọ̀, Yorùbá ti sọ̀rọ̀? So àwọn tó ń gbé ẹgbẹ́ yẹn kalẹ̀, mo rò pé nǹkan tó ń dùn wọ́n lọ́kàn nìyẹn. Àmọ́ bóyá ẹgbẹ́ yìí máa lè dé irú ipò yẹn o, torí kì í ṣe ibi téèyàn ń dé lóòjọ́. Torí tẹ́ bá wo àwọn tó wà ní Afẹ́nifẹ́re, àwọn bàbá àwọn aṣáájú yẹn, wọ́n ti wà lẹ́nu ẹ̀ bíi 50 ọdún, 60 ọdún. So tí ẹgbẹ́ yẹn náà bá máa nírú kí la máa ń pè ṣé Ìfẹsẹ̀múlẹ̀ yẹn, àwọn ọmọ ẹgbẹ́ láti farabalẹ̀ gan-an kí wọ́n wo kí ni nǹkan tí àwọn ìgbésẹ̀ wo làwọn lè máa gbé tó máa jẹ́ kí Yorùbá ní ohùn láwùjọ, tó dẹ̀ máa fáwọn Yorùbá ní ìṣírí pé ẹgbẹ́ yìí lóòótọ́ lóòótọ́, lóòótọ́ lóòótọ́ ìfẹ́ Yorùbá ló gbé wọn jáde, kì í ṣe pé ìfẹ́ ara wọn, kì í ṣe ìfẹ́ ipò àbí ìfẹ́ owó.
Ìfẹsẹ̀múlẹ̀.
Kọ́lọ́run ràn wá ṣe.
Àmín. Kí làwọn ìpinnu tẹ́ wá ní fún irú àwọn ẹgbẹ́ báyìí tó ń fẹ́ dìde fún ilẹ̀ Yorùbá?
Òun náà ni mo ti sọ. Ṣe rí ẹgbẹ́ tó bá máa dìde, tó bá máa ṣe Yorùbá láǹfààní, àwọn ọmọ ẹgbẹ́ wọn kí wọ́n kọ́ gbàgbé nípa à ń dipò kan mú pé èmi ni mo fẹ́ jẹ́ olórí, èmi ni mo fẹ́ jẹ́ igbákejì, èmi ni mo fẹ́ jẹ́ akápò. Ká kọ́ gbàgbé yẹn. Nǹkan tó ní kálukú bá mọ̀ ọ́n ṣe kó máa ṣe. Èkejì, ìfẹ́ owó. Inú mi dẹ̀ dùn wípé àwọn tó ń gbé ẹgbẹ́ yìí kalẹ̀, wọ́n ti sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn máa ní bank account tó jẹ́ pé Owó táwọn ọmọ ẹgbẹ́ bá ń dá àbí owó tó bá ń wọlé láti ran ẹgbẹ́ yẹn lọ́wọ́ á máa lọ sí bank account yẹn. Kì í ṣe pé ó máa wà lápò ẹnìkan, kì í ṣe pé wọ́n máa fowó yẹn ránṣẹ́ sí account ẹnìkan tó máa di pé ẹnìkan ló kó owó jẹ. Nítorí a ti rí ó ṣẹlẹ̀ sí wa nìkan bí ọdún 4 5 sẹ́yìn. Mo dẹ̀ kígbe ńgbà náà pé èmi ò fẹ́ kán fowó ránṣẹ́ sí account mi mọ́. Ẹ já sí account, owó tó bá ń bọ̀ kó máa wọlé síbẹ̀. Owó tá a bá fẹ́ lò ká lọ gbà lákàǹtì, nǹkan tá a bá fẹ́ lò fún ká sọ. Tó bá dẹ̀ di òpin ọdún, àwọn tó máa ń yẹ̀wé wò, àwọn auditors kán yẹ̀ wò, wọ́n pé iye tó wọlé nìyí o, iye tán gbé jáde nìyí o, nǹkan tí wọ́n ná fún nìyí. Bí èmi ṣe mọ̀ téèyàn ṣe lè ṣe ẹgbẹ́ nìyẹn tó jẹ́ pé ọkàn àwọn ọmọ ẹgbẹ́ á balẹ̀, àwọn aráàlú gan wọn á wò pé ara bí wọ́n lóòótọ́. Ṣùgbọ́n tó bá ti rí pé owó tó ń bọ̀ àkáǹtì mi ni kó wọ̀, irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ò lè fẹsẹ̀ múlẹ̀, ò lè fẹsẹ̀ múlẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àmọrírì àsìkò yín láti bá wa sọ̀rọ̀ láti káàdì ètò ńlẹ̀. Àmọ̀ràn yín fún ìran Yorùbá lápapọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí àti bí Yorùbá yóò ṣe ní ìfọ̀kànbalẹ̀ tó yẹ, àti pé ṣé ẹ ṣì nígbàgbọ́ wípé Yorùbá lè dá dúró?
Ṣé rí ọ̀rọ̀ pé à ń dá dúró, iṣẹ́ pé mo ti sọ àwọn nǹkan kan láti lọ ṣáájú ká tó lè máa sọ̀rọ̀ pé ká dá dúró. A nífẹ̀ẹ́ ara wa sẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lórí ìyẹn. A yẹ pé mo ti fẹ́nu bà ẹ wo aáwọ̀ tó ń lọ láàrin àwọn ọba wa. Ok, ṣé tá a bá dá wà, ṣé káwọn ọba tó kán túbọ̀ lè dojú ìjà kọra wọn àbí kí ni? So ká tiẹ̀ kọ́kọ́, ká tó máa sọ̀rọ̀ pé a fẹ́ dá wà bá dá wà, ká tiẹ̀ kọ́kọ́ wo kí la ṣe lè, àwọn ìgbésẹ̀ wo la lè gbé tí ìṣọ̀kan àti ìfẹ́ tó máa fi wà láàrin àwọn Yorùbá.
N tó wá ń bà àwọn kan lẹ́rù báyìí bí Yorùbá bá ń pinnu láti dá dúró ni pé ṣé bí Yorùbá bá gbòmìnira, ṣé Yorùbá ò lómìnira ṣá? Nítorí pé ohun tó lè jẹ́ kí Yorùbá ó lómìnira nìfẹ́, pé kò dájú pé ìfẹ́ yẹn wà, bẹ̀rẹ̀ látòrí àwọn ọba wa nígbà tí ọba kan bá nàka sí ọba kejì. Kí ni ìwòye yín?
Òdodo ọ̀rọ̀. Nǹkan tí àwọn ọba yẹn fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n. Ọba tó lọ sí àpapọ̀ ibì kan tí ẹnìkan ń sọ fún wọn pé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, ǹjẹ́ yẹn ò ti dójú ti àwọn ọba? Àwọn ọba ò lọ́wọ́ ọmọ nǹkan tó fẹ́ inú tó bá gbogbo ilẹ̀ ni tí wọ́n lọ́ máa ṣe. Bó tá bá wá papọ̀, àwa Yorùbá á lè bára wa sọ̀rọ̀. Ọba tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, á lè fi sí ọ̀nà tó máa tó tọ́. Nítorí pé àwọn ọba wa ò tẹ̀lé ọ̀rọ̀ ọba mọ́, tinú wọn ló ń ṣe nǹkan tó máa jẹ ló ń ṣe, inú wọn kọ́ ni Àpètú tó lọ tó jalè l'Amẹ́ríkà tó tì mọ́lé. Ṣé ìyá á padà wá jọba?
Wọ́n tiẹ̀ ládé, wọ́n ládé ìṣẹ̀ǹbáyé ti sọnù.
Àbẹ́ẹ̀gbọ́.
Wọ́n ti wó ààfin.
Wọ́n ti wó ààfin.
Kó tó di pé bàbá lọ. Wọ́n fẹ́ tún kọ́.
Bó ṣe rí gangan lẹ ṣe rí yẹn. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwọn ọba, àìmọye ọba, ṣé ọba ní Àkànbí di Ìwó. Ìwó, Ìwó, Olúwo of Ìwó tó jẹ́ pé yẹn ò tẹ́ mọ ibi tó ń lọ. Bí Haúsá lòun ni òbí Ìgbò lòun ni òbí Arab lòun, pọ̀ fàájì lòun fẹ́ máa ṣe ń tiẹ̀. Kí ni àwọn Ìwó Yorùbá kí ló ń wò tí Àkànbí ṣe gbogbo pálapàla? Ó yẹ ká fira sọ́nà ọ̀nà tí ó tọ́ instead of ká máa Yorùbá nation is it. Ibẹ̀ yẹn, tá a bá mọ ibi tá à ń lọ, ẹnu wa kò, á mọ ibi tá a máa ṣe nípa àwọn ọba. Nípa ànọba aládé wọ́n pọ̀, ṣùgbọ́n ǹjẹ́ wọ́n fún Yorùbá nation ní support? Or ǹjẹ́ àpapọ̀ Yorùbá, torí a fẹ́ kó àwa Yorùbá pọ̀ ná. Yorùbá wà ńbẹ̀, Ìjẹ̀bú wà ńbẹ̀, Haúsá Yorùbá wà ńbẹ̀, Ìjẹ̀bú wà ńbẹ̀, Oǹdó wà ńbẹ̀.
Oǹdó.
Èyí ń gbà Oǹdó ni mí, wọ́n Ìjẹ̀bú. Ọ̀kan ní a gbọ́dọ̀ jẹ́.
Ká tó lè mọ ibi tá à ń lọ.
Ọ̀rọ̀ àwọn kan pé àwọn ìṣọmọ Oòduà o, wọ́n pa àwọn lóòdùà nation. Àwa ìṣe Yorùbá o, wọ́n pè àwọn Yorùbá nation. Èkìtì lèmi, mi ṣe Yorùbá.
Jẹ́ yẹn bójú mu.
Oǹdó ni mímí ṣe Yorùbá. Ara àwọn nǹkan tó tún ti ń farahàn sí nítorí wọ́n ti ń lọ ìtàn lọ́rùn, fa ìtàn jáde láti fi pín fàyè ṣe kan náà.
Jẹ́ yẹn bójú mu. Abẹ́rẹ́ Yorùbá ronú. Ògúndé ti kọrin yẹn tẹ́lẹ̀ pé Yorùbá, ẹ jókòó kẹ́ ronú wò. This is the time jẹ́ pé ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa ronú, torí kò ní sí pé wàhálà bá ṣe sọ, Ìjẹ̀bú sọ pé Rẹ́mọ ń ṣèjẹ̀bú, ibẹ̀ ni wàhálà wà. Rẹ́mọ ń ṣèjẹ̀bú, Ìjẹ̀bú kẹ̀ ní gbogbo wa, Yorùbá ní gbogbo wa. Níjọ́ kìíní, wọ́n ní Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Àwọn Ìjẹ̀bú kan sọ pé kì í ṣe àwọn, ò sí ní under Àwùjalẹ̀. Ibi tí wàhálà wà nìyẹn. So a gbọ́dọ̀, ẹnu wa gbọ́dọ̀ kò kókó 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 tó wà níbẹ̀ nìyẹn. Tẹ́nu ọ̀bá kò sí gbà tí a lè sọ pé à ń move. Tí mo sọ lẹ́ẹ̀kan ni pé Ìjẹ̀bú, Oǹdó,
Èkìtì.
Èkìtì, gbogbo wa Yorùbá ní gbogbo wa. Ògúndé sọ pé Yorùbá, ẹ ronú o. Ọjọ́ àìdọ́là ayé ìdí ẹ Yorùbá ronú láì wà, torí ẹnu wa ò kò. Awólọ́wọ̀, Yorùbá lójú sí ẹ̀wọ̀n olókòbá. Akíntọ́lá láyé ìgbà yẹn pẹ̀lú Awólọ́wọ̀, bó ṣe close tó, wọ́n kó sí wọn láàrin. Ìgè, Yorùbá ní wọ́n jù sí lọ́pàá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà wa jìn díẹ̀ pẹ̀lú pé ká bẹ̀rẹ̀ sí máa kóra wa pọ̀, bóyá àdébi tá à ń lọ.
Mo dẹ̀ fẹnu bà á ní àná, mo ní ìbá wùn mí káwọn ọba ilẹ̀ Yorùbá kán wo àwòkọ́ṣe Ọọ̀nirìṣà, Ọba Babátúndé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Tẹ́ bá wo àwọn ìgbésẹ̀ tó ń gbé, bó ṣe ń dá Ọ̀jájá Mall sílẹ̀ nífẹ̀ẹ́, ló ń dálẹ̀ lákùrẹ́, ló ń dálẹ̀ lóṣogbo. Kò dojúkọ Ifẹ̀ nìkan, ó ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá. Ó ní yunifásitì ní Kwara, Ọ̀jájá Yunifásitì. Àwọn irú nǹkan tó lè fa ìṣọ̀kan àti ìfẹ́ nìyẹn ní àárín àwa Yorùbá. Àwọn ọmọ wa máa ríṣẹ́ ṣe, àwọn ọmọ wa máa ríra wọn bí ọ̀kan, nítorí kì í ṣe Ifẹ̀ nìkan ló ń ṣe fún, ó ń ṣe fún gbogbo ọmọ Odùduwà ní. Nǹkan ibi tá a ti gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Kí làwọn kan tí àwọn aṣáájú wa wọ́n lè máa ṣe, àwọn ọba wa, àwọn olóṣèlú wa, tó yẹ pé á jẹ́ kí inú àwọn aráàlú máa dùn, kán ríra wọn bí ọ̀kan? Kì í ṣe pé ká máa wòra pé ibìkan lèmi ti wá, mi ò lè bẹni tó wá láti ibi ṣe. Àwọn ọ̀rọ̀ rírùn tí mi tiẹ̀ fẹ́ máa sọ, torí èmi náà fẹ́ máa, mi ò fẹ́ máa sọ, ṣùgbọ́n mo tún tẹnu mọ́, a gbọ́dọ̀ ní ẹ̀mí ìfẹ́ àti ìṣọ̀kan. Ó ṣe pàtàkì. Láìsí yẹn o, ẹ̀yà tí ò tó wa gan-an á fọwọ́ rẹ́ wa mú, á fọwọ́ rẹ́ wa mú, torí wọ́n ní bá a ṣe pọ̀ tó yìí, ó yẹ káwọn èèyàn máa bẹ̀rù wa. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀ sí jà láàrin ara wa, tá à ń yẹ̀yẹ́ ara wa, àwọn náà máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Wọn tiẹ̀ ní bọ̀wọ̀ fún wa. Wọn á kàn wò wọ́n pé ẹ àwọn èèyàn, ẹ má mà dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn, ẹ lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. So àwọn nǹkan tá a gbọ́dọ̀ kọ́kọ́ mójútó nìyẹn ká tó máa sọ̀rọ̀ pé ẹ à ń dá wà. Ṣé mo ti fẹ́nu bà á? Ok, màá dárúkọ aṣáájú yẹn tí Bísí Àkàndé ló sọ nìkan bí ọdún 5 àbí 6 sẹ́yìn, nígbà tá a bẹ̀rẹ̀, ẹ Yorùbá gbọ́dọ̀ dá wà, tá ní kíta kìsà lónìí ẹ. Ó ní bí Yorùbá bá dá wà lónìí, ó ní 50 ọdún tí ìjà náà máa jà láàrin ara wọn. Ṣé pé kò bójú mu.
Kí ni tá a lè ṣe láti fi mú kí ìrẹ́pọ̀ yẹn wá wà báyìí? Ṣáwọn ètò kan wà àbí ìgbésẹ̀ kan wà? Àwọn wo ló yẹ kó gbé àwọn ìgbésẹ̀ yẹn tàbí ṣàgbékalẹ̀ àwọn ètò yẹn?
Ẹ ṣe, a gbọ́dọ̀ wá àwọn tó jẹ́ tó wà ní ipò olórí nílẹ̀ Yorùbá, ká kọ́ bá àwa Yorùbá sọ̀rọ̀, torí wọ́n mọ ibi tá à ń lọ, tó wọ́n mọ ibi tá a ti dé, wọ́n sì mọ ibi tá à ń lọ. Àwọn ló lè advice wa pé báwo báyìí la ṣe máa ṣe, báyìí la Àwọn ọba.
Àwọn olórí ṣáwọn ọba? Àwọn náà lẹ́nu, àwọn náà ni wọn ò gbọ́ra wọn yé yìí.
Ṣe rí èmi ni mo
Wọ́n ti ń sọ pé ìran bàbá òun ju ìran bàbá tiẹ̀ lọ.
Kì í ṣe ẹjọ́ ẹ tó sọ pé ìran bàbá, kí lòun mọ̀ nípa ṣèbí ìlú òyìnbó ló ti wá. Àwọn ọba tó lọ mú wá láti ìlú òyìnbó, àwọn ló ń ba ọ̀rọ̀ ọba jẹ́ ní ilẹ̀ Yorùbá. Pẹ̀tẹ́ ẹni tí wọ́n lè rí Àwùjalẹ̀ Ìjẹ̀bú là gbogbo nǹkan kan tó yẹ kán follow láti ṣe òkú ẹ̀ ṣe lọ́ yí mọ́ wọn lọ́wọ́. Ibi tí wàhálà ti dé nìyẹn. Nígbà ọjọ́ kìíní lọ́hùn, ẹ wo ọ̀rọ̀ bandit, ọ̀rọ̀ wọ́n pààyàn Fúlàní.
Fúlàní.
Nígbà tí Yorùbá yìí jẹ́ Yorùbá, táwọn ọba yìí jẹ́ ọba, there won't be anything like that. Kò ní sí pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, torí wọ́n follow gbogbo àwọn àdìtú nǹkan tí wọ́n lè ṣe, torí mo mọ̀ pé tí ó lè bá wa jà ní ọ̀dọ̀ àwa, ibẹ̀ ló máa, ibẹ̀ ni olówó ẹni tó ní bá ti wá bá.
Bẹ́ẹ̀ni, yóò máa gbálẹ̀ ni.
Ó máa gbálẹ̀.
Agbálẹ̀ mọ́jú.
Àwọn irú nǹkan bẹ́ẹ̀ tí a ti sọnù, bá ṣe máa mú padà wá. Kì í pé kò agbára yìí ò sí mọ́, agbára yìí wà. Èmi ni àwọn dẹrọdẹrọ tó wá, tí wọ́n bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, ẹ̀ kàn rí pé àwọn dẹrọdẹrọ, àwọn ẹran ẹ̀ bá ń bẹ̀, ẹ̀hún tó bá ń bẹ̀, kò ságbára fún wọn mọ́. Ọ̀kan kan dá nǹkan sílẹ̀ ni. Tá a bá lè ṣe gbogbo nǹkan kan kéékèèké bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé àwọn tó hàn believe nínú Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí máa believe, ẹ̀rù á tẹ̀ máa bà wọ́n. Tá a bá wá dá dúró, kò mà ní sí irú ẹ̀yà tó máa tó àwa Yorùbá. So bí ẹ ṣe lọ nìyẹn.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ fún àsìkò yín tẹ́ fi bá wa ní gbólóhùn nípa ohun tí yóò mú tẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin lẹ ṣe jù. Ẹ̀yin lẹ ṣe jù.
Lánàá làwọn kan kóra jọ, wọ́n ní àwọn ní àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá Oòduà lágbàáyé. Kí lẹ rò pé àwọn yẹn gbé dání, kí ni wọ́n ń wá?
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn, Oòduà á gbé gbogbo wa.
Àṣẹ.
Oòduà á gbé wa. Ó ní nǹkan tó ń rí. Ṣe rí ọ̀rọ̀ èmi jù ẹ lọ́wọ́ jù mí lọ, ọ̀rọ̀ owó láàrin àwa Yorùbá kò ló bà kún jẹ́. A ní ibi tá a ti bẹ̀rẹ̀ níbi ní ìrìn àjò wa, a bẹ̀rẹ̀ sí í wo wọ́n ló jí owó, wọ́n kọ́ ló jí owó, kò yẹ kó wáyé. Ká múra wa lọ́ọ̀kan ṣoṣo, inú mímọ́. Báwo ló máa ṣe sọ pé ìwọ ló kówó jẹ? Gbogbo kò gbọ́dọ̀ wáyé. Accountability láàrin àwa Yorùbá. A fẹ́ dárúkọ, ṣùgbọ́n àwọn tá tó kàn wọ́n mọ̀ra wọn ní Yorùbá. Táwọn Yorùbá kọ́ ṣẹnu wọn nìkan ká lè rí ọjọ́ iwájú fi pàtàn fáwọn ọmọ wa tí wọ́n ń bọ̀ lẹ́yìn.
Ó yẹ kí a ti dé àyè tó yẹ pé a máa sọ pé ah, tí Yorùbá bá dá wà láàrin ọdún 10, wọ́n á jẹ́ kan láwọn orílẹ̀-èdè tó ní ìlọsíwájú jù lọ. Bọ̀ ṣé ìlọsíwájú wà nínú ìjà? Ṣé ìlọsíwájú wà nínú gbọ́nmi sí omi ò tó? Kò sí. So ìyẹn ní ká kọ́ lépa ìṣọ̀kan, ìfẹ́ ní ká kọ́ lépa.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ láti káàdì ìtọ́lẹ̀.
Bẹ́ẹ̀, orúkọ tèmi ni Adéwálé Adéníran. Kí ló máa ń pè, mo ti fẹ̀yìntì nídìí iṣẹ́ olùkọ́ni ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Mo ṣèṣèlú náà ráńpẹ́, èmi ni kọmíṣánná àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dẹ̀ tún jẹ́ aṣojú ní Constituent Assembly 1988-89. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwọ̀nba tí Ọlọ́run fún wa láǹfààní láti ṣe.
Ẹ̀mí yín ó gùn, Ọlọ́run á dẹ̀mí yín sí fún wa ẹ̀ pẹ́pẹ́pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin náà dàgbà.